Ẹ forget gbogbo Lagos State o. Ẹ ṣe fún super chat, Ọmọ́táyọ̀. Ṣe rí gbogbo tẹ́ ń wò ní Lagos State? Ẹ condemn Lagos State for now. Ẹ ní ká sọ̀rọ̀ ní mo ní Ọ̀yọ́ is meant to be the food basket of Yorùbá land. Ìyà ti jẹ ṣégè sí wa lára níbẹ̀. Mò ń bọ̀, ẹ jẹ́ n kọ́kọ́ lọ kí àwọn ọba ta lọ kí jàre náà, káwọn ọba bá ní Kóìkì pẹ̀lú bá ṣe yí ẹ sí apọ́n ilé níbí yẹ ẹ wọ́n pọ́n mi lé. Àwọn ọba tó rí wa, wọ́n pọ́n wa lé. Wọ́n mọ̀ pé òdodo ni tólóyè ń jà fún nípa pé freedom ẹ̀. Ẹ ṣe fẹ́yìn tẹ́ fún wa ní gift, ẹ̀yin gifters wa lórí TikTok. Ah! Ẹ̀wọ̀n mìíràn ni ìyà jẹ, ìyà jẹ ṣégè sáwọn èèyàn lára. Ah! Mo sọ fún olóyè, mo ní kó tẹ̀ jẹ́ pé ẹ fún wọn ní títì.